أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Ọlọ́run tá a jọ ń fẹ́ ta Nabi Muhammad wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ọlọ́run jẹ́ àrí ọ̀pọ̀ jimá kínú Islam, kó má fi jimá tẹ̀ní ṣe àkímọ́ wa nínú iman àti ihsan, kó jẹ́ alátìbọ̀tán rí. Ìkan nínú wà tí Ọlọ́run kórìíra jù, tí Ọlọ́run bínú sí jùlọ, kódà tí gbogbo ọmọlúàbí náà kórìíra, ẹni tó jẹ́ mùsùlùmí àtàwọn tí èé ṣe mùsùlùmí, kálukú ọjọ́ nífẹ̀ẹ́ wà náà. Ẹni tí ètú sọmọlúàbí náà, òun náà tún kórìíra wa ní. Gbogbo tí ń jẹ́ nìyẹn ló kórìíra ẹ̀, gbogbo tí ń jẹ̀dá ló kórìíra ẹ̀. Ó ní ìwà nifaq, ìwà mùnáfìkì. Ààyè oríṣiríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ nínú Alukur'an lọ́lọ́run tí ń gbé àwọn mùnáfìkì ṣépè, ní ń lérí sí wọn wípé ìyà tó wọn fi jẹ wọn kò ní mọ níwọ̀n tó bá dijọ́ kan yìí. Ó ní innal munafiqina fi darkil asfali minan nar. Gbogbo àwọn mùnáfìkì, ààyè tó wọnú, tó wọnú jù, tó wọlẹ̀ jù, ibi tí ìyà sodo sí jù, tó kí sí jù nínú náà, níbẹ̀ ni wọ́n wà, tí wọ́n tún fẹ́ẹ́ burú ju kèfèrí lọ. Èyí ṣe tọ́lọ́hun ń lérí sí mùnáfìkì, ìlérí tó ju ti kèfèrí lọ tí ń lérí sí wọn bẹ́ẹ̀. Ó wá fa kó jẹ́ sí pé gbogbo àwọn sàhábà nábì, ọ̀pọ̀lọpọ̀ wọn àtàwọn tó tún pọwọ́ tẹ̀lé wọn tí wọ́n gba iṣẹ́ lọ́wọ́ àwọn sàhábà, ẹ̀rù káwọn jẹ́ mùnáfìkì máa bà wọ́n. Bí mọ́ni wọ́n ṣe pọ̀ ju tiwa lọ tó, bíbẹ̀rù Ọlọ́run wọn ṣe ga tó, wọ́n tún máa fura síṣẹ́ táwọn ń gbáyé ṣe pé ṣé èṣe pé mùnáfìkì làwọn, ṣé èṣe pé mùnáfìkì làwọn. Tòró pamọ́, a máa wọnú iṣẹ́, a máa wọnú ọkàn tí èèyàn ò ní fura mọ́. Èèyàn ó ṣe bóun gbọ́n, yóò ṣe bóun mọ̀ ẹ́ ṣe ni, yóò dẹ̀ bà ọ́ níṣẹ́ jẹ́. Ẹ̀rù rẹ̀ á máa wá bà wọn káwọn ò fẹ́ déwájú Ọlọ́run káwọn tó mọ̀ pé mùnáfìkì làwọn. Wọ́n máa wá yẹra wọn wò. Tó bá máa wọn sàhábà tí iṣẹ́ wọn dáa tó bá nì, tán ṣe wàhálà fọlọ́run tó bá nì, tó bá lè mọ̀ mú wọn fura síṣẹ́ tán ṣe pé ṣe é ṣe pé mùnáfìkì làwọn, kí ló dé tèmi rẹ náà ní mọ̀ yẹṣẹ́ wa wò time to time pé ṣe é ṣe pé mùnáfìkì ẹ̀sìn ni wá? Yóò wá jẹ́ abira wa léèrè pé kí ni ń jẹ́ nifak? Torí nifak láti mú mùnáfìkì o. Tí Yorùbá bá ní mùnáfìkì, mùnáfìkù ní Lárúbáwó pè, Yorùbá lọ́wọ́ ń sàlẹ̀ pé mùnáfìkì. Ibi tá a ti mú jáde, ibi náà fi kọ́ wò ni. Kí wọ́n ń pè bẹ́ẹ̀? Òun ní isà tí ehoro àbí kété tí wọ́n máa ń sáwọ̀. Ṣe rí isà wọn yẹn kì í lójú kan. Tó bá lójú kan, ihò lásán nù. Tí wọ́n bá gbé isà, yóò lójú kejì. Wọ́n fi ihò kan tàn yín wọlé, ẹ̀ fọkàn sí pé inú bí ló wà. Meanwhile, ihò yẹn ní ojú kejì tó fẹ́ bá jáde. Níbẹ̀ láti derive word monafik, ẹni tó yẹ sí pé ọ̀tọ̀ níbi tẹ́ ẹrù pọ̀ wà, ọ̀tọ̀ níbi tó wà in reality, ọ̀tọ̀ nìyí tó fi sínú, ọ̀tọ̀ nìyí tí ń sọ jáde, ọ̀tọ̀ nìyí tó gbé pamọ́, ọ̀tọ̀ nìyí tó gbé síta. Nítorí pé monafik, tọ́ ọ bá wá bọ́lọ̀ ń dán wò, ó di monafik ẹ̀sìn. Tọ́ ọ bá bọ́rẹ̀ rẹ̀ dán wò, ó di monafik ayé. Àti tẹ̀sìn àti tayé, kò sí ìtò sùn wọ́n bẹ́ẹ̀. Sórí tẹ̀sìn òun là ń pè ní anifaq al-i'tiqadi, àbí káwọn àfáà mi dáa pé kan ní anifakul akbar, anifakul akbar, nifaku tó ga jù, munafiki tó tóbi jù, òun lẹni tó fẹ́ tán lọ́hùn, ọba tó rí kọ̀kọ̀ tó rí gbangba, tó wá rò pé ó lè mọ play smart níwájú Ọlọ́run, ọ̀gbà gbọ́, ọ wá ń jẹ́ káwọn èèyàn rò pọ̀ gbà gbọ́. Munafiki ẹ̀sìn nù. Yukhadi'una Allaha walladhina amanu. Ó fẹ́ tán Ọlọ́run, ó fẹ́ tán àwọn olùgbàgbọ́ kán lè rò para wa náà ni. Òun náà máa wá mọ́ṣáláṣí, yóò máa bá wa kírun, yóò lọ hajj, yóò tún kàn yín, ó lè tún máa dé sábàkà káàkiri, wọ́n máa pè é lálàájì. Tí wọ́n bá pè é lálàájà, yóò bínú. Òun náà ló lọ joyè nínú ẹgbẹ́ awo, òun náà ní tún lọ nínú ẹgbẹ́ àjẹ́. Ó ní nítorí pé àdí ọmọkùnrin ò tó, àwọn ò lè fi ìṣẹ̀ṣe lẹ̀ o. Níta òye àwọn èdè tradition nìyẹn, kò dira wọn lọ́wọ́ pẹ̀lẹ́sìn. Yóò sì tún máa jà sí sáfù wájú mọ́ṣáláṣí, yóò ní wọn fòun joyè. Yukhadi'una Allah, ó fẹ́ tán lọ́hùn, walladhina amanu, wọ́n fẹ́ tán gbogbo mùsùlùmí. Wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Ọlọ́run ní tán rẹ̀ jẹ́ ní kọ́mọ́. Wa minan nasi man yaqulu amanna billah. Tán bá láwọn olùgbàgbọ́ òdodo dà, yọ̀ọ́ náwó ń pa wà ní.
Wa bil yawmil akhir, yóò lóun gbàjọ́ kan ìgbọ́. Wa ma hum bí mu'minin. Reality wọn yìí tán gbé pamọ́ gangan ni pé wọn gbọ́ lọ́n gbọ́. Yìí tán gbé pamọ́ gangan ni pé wọn gbàjọ́ kan ìgbọ́. Yóò ní ẹ̀sẹ̀ nìkan dọ́rùn bọ̀ ni. Àmọ́ nígbà tí wọ́n ń wí bẹ́ẹ̀, já máa bá wọn wí tán wí. Ní àbá wí tó yàtọ̀ nísìnyí, wọ́n wulẹ̀ máa pariwo olú ẹ̀ káàkiri, wọ́n wulẹ̀ solú ẹ̀ lẹ́nu ni. Ẹ̀já ara máa bá wọn wí tán wí wọn. Mùnàfíkì ẹ̀sìn nù. Kò gba kádàrá gbọ́, mùnàfíkì ẹ̀sìn ni. Kò gba nábì gbọ́, mùnàfíkì ẹ̀sìn ni. Gbogbo àwọn orígun ìgbàgbọ́ yẹn, ìkànnú ẹ̀ àbí gbogbo ẹ̀ lápapọ̀, ó pàdánù ẹ̀. Tó bá ti pàdánù báwọn, mùnàfíkì ìgbàgbọ́ nù. Èyàn ló burú jù nínú ọ̀ràn mùnàfíkì. Ọlọ́mọdé àbá wọn sí. Máa gbé ìgbàgbọ́ rẹ yẹ̀ wò. Bí ìgbà pé òun chẹ́ẹ̀kì mọ́tò rẹ láàárọ̀ láàárọ̀, tó máa tọ́ mi sí, tó máa fi sí gbogbo nǹkan wà òkè, máa chẹ́ẹ̀kì ìgbàgbọ́ rẹ. Ó kéré jù ẹ̀ márùn lójúmọ́. Tó bá ti lọ kírun wákàtí márààrún rẹ, túfà yìí là chẹ́ẹ̀kì ìgbàgbọ́ rẹ wò pé ṣé o sì ṣẹ́kù, ṣé o sì nọ́mà, ṣé bó ti yẹ kí múmìnì tó fẹ́ bọ́lọ̀ ń pàdé rí, ṣé bó ti yẹ kó rí lórí òun, àbó ti pẹ̀dín. Ntẹ́rù fi ń bá àwọn sàhábà nàbì nù pé ṣé déédéé mọ́nì tó yẹ káwọn oní làwọn ní ìṣá, sì ti pé mùnàfíkì làwọn. Débi tí wọ́n tún lọ bú ẹ bá nàbì sallallahu alaihi wasallam lójú ayé rẹ̀ pé ó dà pé mo ti di mùnàfíkì. Ó ṣe Hanzola bẹ́ẹ̀, ó ṣe Abubakar bẹ́ẹ̀, ó ṣe Umaru bẹ́ẹ̀. Nípa àwọn àjọ ànábì tó bá bá wa sọ̀rọ̀ ńṣe ni ọ̀dà lọ́kàn wó màlìkìyàmọ̀ sísinsin, ìbẹ̀rù Ọlọ́run ó dúró lọ́kàn wa. Èyí ṣe tó ẹ pé tá a bá ti kúrò níwájú wa ànábì sallallahu alaihi wasallam, ìfẹ́ ayé á tún fẹ́ sí wa lọ́kàn, ìfẹ́ ọmọ á fẹ́ sí wa lọ́kàn, ìfẹ́ ìyàwó fẹ́ sí wa lọ́kàn, tí èsì pa nígbàgbọ́ òdodo. Kí ló jẹ́ pé condition táwọn wájú rẹ̀ nígbà tó ń ṣe lecture lọ́wọ́ kọ́ la wà nígbà tá a kó wájú rẹ̀? Wọ́n ń rò pé ṣèṣe pé mùnàfíkì làwọn. Ibi tẹ́rù ń tẹ́ ń pè ní nífàkù ń bà wọ́n dé, ṣé mọ́ bà wọ́n náà bẹ́ẹ̀? Kódà rínú àwọn mímọ̀ tó ti lọ, ó ń dodo ẹni tẹ́ bá rí tó bá nà ká láyé tí máa ń sọ pé èmi ẹ ṣe mùnàfíkì, wọn lágbà mùnàfíkì nù. Ẹni tó bá dá rẹ̀ lójú pé òun ẹ ṣe mùnàfíkì, wọn lágbà mọ̀. Hasanul Basri wí bẹ́ẹ̀. Àwọn àfáà tó wí bẹ́ẹ̀ náà, àwọn aṣáájú pọ̀, torí gbogbo àwọn tó ní mọ́nì jù ọ lọ, wọ́n tún mọ́ chẹ́ẹ̀kì ara wọn ni. Àpẹẹrẹ ń pọ́n ní mọ́nì náà ni pé wọ́n ń chẹ́ẹ̀kì ara wọn, wọ́n fẹ́ kó lékún, kò tí ì tẹ́ wọn lọ́rùn bó ti wà. Ànífàkù al-i'tiqadi, ànífàkù al-amali, mùnàfìkì tó jẹ́ mùnàfìkì tayé tí èsì mùnàfìkì tọ́lọ́n òun wá nìyí tí ń sọ fún ọ pé òun fẹ́ràn rẹ̀, ọ̀tọ̀ ní ti ń bẹnu ẹ̀. Ilé tó ní láti mọ tàwọn èèyàn tó mọ sọ fún wọn pé ọ̀rẹ́ wọn ni ọ́, tó sì mọ̀ pé ọ̀fẹ́ tí wọ́n dénúdénú, kí ló fẹ́ gbà ń bẹ̀? Pátápátá rẹ̀ dákẹ́, má sọ fún wọn pé ó fẹ́ràn wọn, má lọ hate wọn, má lọ wà pẹ̀lú wọn, má lọ sí pẹ̀lú wọn, má bá tiẹ̀ lọ. Kí ló tó ní láti tàn wọ́n? Kò sẹ́ni tó fẹ́ràn kan tàn wọ́n, ló fi jẹ́ pé kò sọ́mi ènìyàn tí ò hate mùnáfìkì. Èmi kà á sí ìtukùtù ká sọ pé ṣèyí sọ̀hún ní jẹ́ mùnáfìkì. Èmi kà á sí ìtukùtù. Ó dìpẹ́ǹdì lérí nǹkan ṣe níhìn, ó dìpẹ́ǹdì lérí nǹkan ṣe lọ́hùn. Tán bá ń ṣe erere níhìn, tán ń ṣe erere lọ́hùn náà, téèyàn bá ṣe èyí tó bá tún sọ̀hún, ẹni ire ni, kì í ṣe mùnáfìkì. Àṣebó jẹ́ ẹ̀mọ́ pé òun ń ṣe níhìn, ó tún jẹ́ ẹ̀mọ́ pé òun ń ṣe lọ́hùn, kì í ṣe mùnáfìkì. Nǹkan pè ní mùnáfìkì, òun lẹni tó gbé yìí tẹ́ ń fẹ́ jáde, tó wá gbé yìí tẹ́ ẹ̀ fẹ́ sínú. Ẹ̀gbọ́n, ó gbé yìí tó dáa síta, ó wá gbé yìí tí ò dáa síta sínú, òun náà ń pè mùnáfìkì. Kódà tó bá yẹ sí pé yìí tẹ́ ẹ fẹ́ tó gbé hàn yín òun, tó bá jẹ́ sí pé aburú ni, tó tún wá gbé dáadáa sínú, opposite. Àní mùnáfìkì lẹni tó gbé dáadáa síta tó gbé aburú sínú. Tá a bá opposite rẹ̀, ẹni tó gbé aburú síta tó gbé dáadáa sínú, a lè fi gbogbo ẹnu pé mùnáfìkì. Even though àwọn aláburú táwọn fẹ́ kó belong sọ́dọ̀ àwọn, mùnáfìkì làwọn ó pè, tọ́ra àwọn ò rí i pé a ní 100%. Òun náà sì rí rẹ̀ yọ láàrin wọn, bóyá nú ẹgbẹ́ awo ló wà. Tábà tó wá rí i pé tó ń dé mọ́ṣáláṣí, bóyá ẹ̀mí rì ò sí ń bẹ̀ mọ́, kò tí ì mọ bí ó ti yọsẹ̀ ni. Rajulun min ali fir'auna yaktumu imanahu, ìmánì ń bẹ lọ́kàn rẹ̀, ó wá gbé mọ́nì yẹn sínú, ó gbé kúfúrú àìmọ́lọ́run síta. Àwọn èèyàn wá ń rò pé kèfèrí ni. Ìdí kan sí ìdí kejì tó yóò wọn àtọ́lọ́run lọ́fà tí ò tí ì fi rí mọ́nì rẹ̀ gbé wá síta. A lè pé mùnáfìkì. Àmọ́ àwọn ẹni bíi yòókù táwọn rí bí gbà pé kò bìlọ́ǹgì sọ́dọ̀ àwọn, mùnáfìkì náà làwọn pè. Irú ẹni bẹ́ẹ̀ nínú Ìsìlámù àìpé mùnáfìkì. Gbogbo ìlérí tọ́lọ̀ ń ṣe sí mùnáfìkì, ẹ̀ lè gbé lé lérí. Ẹ illa man ukriha wa qalbuhu mutma'innun bil iman, ẹ lè pé mùnáfìkì, ìmánì ń bẹ lọ́kàn ẹ̀, nǹkan sọ̀rọ̀ kẹfìrí lẹ́nu ni. Ó lè jẹ́ pé ó sì sọ, ó lè jẹ́ pẹ́rù ní ń bà á, ó lè jẹ́ pé nǹkan kan nǹkan kan nǹkan kan.
Ta ni munafiki gẹ́gẹ́? Munafik òun lẹni tí ó gbé rere síta, taburú ń bẹ nínú rẹ̀. Tá a bá gbé rere yẹ̀wò, kí ni ń jẹ́ rere nínú ẹ̀sìn, tá a rí i pé rere nìyí tó gbé síta yìí, ń kírun, ó sì gbé aburú sínú, kọ̀gbọ́lọ́ńdọ́, àbí ń sọ fún yín pé òun nífẹ̀ẹ́ yín, kò sì nífẹ̀ẹ́ yín nínú rẹ̀ lọ́hùn, àmùnáfìkì nù. Anabi sallallahu alayhi wa sallam ó wá ní àpẹẹrẹ mẹ́rin, arba'un, nǹkan mẹ́rin kan, man kunna fihi, ẹni tẹ́ ẹ bá ti rí nǹkan mẹ́rin yẹn lára ẹ̀, kana munafiqan, òun gẹ́gẹ́ munafiki. Wa man kanat khislatun minhunna fihi kanat fihi khislatun minan nifaq. Ẹni tó bá jẹ́ sí pé mẹ́rẹ̀ẹ̀rin ò pé sí lára, ẹyọ kan péré ló wà lọ́dọ̀ tiẹ̀, ìwà kan nínú ìwà munafiki ń bẹ lára ẹ̀. Tí ń bá ń bá a lọ bẹ́ẹ̀, yọ padà di munafiki pọ́nbélé. Àkọ́kọ́ wà tá a ní láti chẹ́ẹ̀kì ara wa fún láàrin àwa sọlọ́hun àti láàrin àwa sáwọn ẹ̀dẹ́ ẹgbẹ́ wa, òun ni pé man idha haddatha kadhab, gbogbo ìgbà tó bá sọ̀rọ̀, ìrọ̀lẹ́ bá ń bẹ̀. Ṣé máa ń pa àti sọ́pá àkòrí tí ń jẹ́ nifaq, munafiki lẹni tó gbé dáadáa síta tó gbá burú sínú. Ẹni tí ó gbé dáadáa síta gbá burú sínú, nínú irinṣẹ́ tí ó máa lò jù náà nírọ́, torí kẹ́ ẹ má bàa mọ̀ yìí tí ń bẹ nú. So kẹ́ ẹ sì lérò pé tìta àwọn náà ní ń bẹ nú. Irọ́ ni ó máa lò, irọ́ ni major instrument munafik. Idha haddatha kadhab, tó bá bá yín sọ̀rọ̀, yọ mọ̀ purọ́ fún yín. Wa idha wa'ada akhlaf, irọ́ mi ìtúnù, tó bá ṣàdéhùn fún yín, yọ yapa àdéhùn. Wa idha khasama fajar, tí ń bá ń bá yín jà, yóò purọ́, yóò kọjá àlà. Yẹn pé dúdú gbà tíjà bá délẹ̀, kò ní jà ní tọmọlúwàbí, irọ́ náà ni ó tún fi gbére ẹ̀ lẹ́sẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ó wá ní wa idha ahada ghadar, gbogbo ìgbà tó bá bá yín ṣàdéhùn, tẹ́ fọ̀rọ̀ síbì kan pẹ̀lú ẹ̀, ẹ má fọkàn balẹ̀ o, yọ dalẹ̀ àdéhùn. Tó bá ní ẹ tó bá lérí ìjòkó lòun wà, ẹ má fọkàn sí pé ìjòkó lọ́wọ́ o, ó ṣeé ṣe kó ti kúrò ńbẹ̀. Mùnàfíkì nù. Nígbà tí àwọn sàhábà kan nínú àwọn sàhábà nàbì ridwanullahi alaihim tí wọ́n gbọ́rọ̀ yìí, wọ́n ní nínú wọn làbúbákiri wà, nínú wọn ni Umaru wà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe iyèméjì pé àwọn ntá nàbì ká sallallahu alayhi wa sallam yìí, ta ni èkó sí nínú wa? Ta ni ó pọ̀ òun èyí purọ́? A bó ṣe ẹ̀ẹ̀kan, bó ṣe ẹ̀ẹ̀mejì, ó ti purọ́ rí. Irọ́ mi ń bẹ àmọ́ mọ̀ pa ẹ jágbe mọ́mọ́, ẹ dẹ́rùbà níbo ló lọ látàárọ̀, ẹ kí ni kẹ́ ẹ lọ pẹ́ gbà wá. Ọ̀tọ̀ níbi tó lọ, ó ṣeré lọ ni, ó ní láti sáré wá nǹkan kan wí, ó ti purọ́ rí náà nù. Ta ni òkó sínú kínní yìí kó ṣàdéhùn máa débẹ̀ ẹ aago 7 ni ẹ máa retí mi, aago 7:30 lọ padà débẹ̀, ọ̀yà pàdéhùn, kò sí bó tilẹ̀ wù kọ́ mọ́, ọ̀yà pàdé. Ta ni òṣèrú ẹ̀rí sáà tí wàá di mùnà? Ṣé gbogbo èpè tọ́lọ̀ ń sẹ́nu Alukurani fáwọn mùnàfíkì àtìlérí tó ti wá ṣẹlérí wa náà nù? Ẹ̀rù ń bà Abubakar, ń bà Umar, wọn á pàdé Ali lọ́nà. Kí ló ṣe tí ara yín wúwo ńlẹ̀ báyìí? Wọ́n ní Sayyidina Ali ń béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ní tá Ànábì sọ là ń ronú sí báyìí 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 báyìí. Lànà Sayyidina Ali radiyallahu ta'ala anhu, wọn ló sì gbéra ńlẹ̀ lẹ́ẹ̀kan náà, ó dọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Ànábì, níta Abubakar wí ni, tí Umar wí ni, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ tó fi ní ẹni tí mẹ́rin yìí bá pè sí láàmú mùnáfìkì ni? À ń ṣàṣìṣe, èèyàn mélòó ni ó lóhùn wẹ̀ yọ̀ọ̀yàn kankan lára mẹ́rẹ̀ẹ̀rin yìí? Wọ́n lá Ànábì sallallahu alayhi wa sallam wa ni, wọ́n sì mí gbọ́ ni, lakinnal munafiq, ẹni tá a pè munafiki gẹ́gẹ́, òun ni idha haddatha wa huwa yuhaddithu nafsahu an yakdhib. Gbogbo ìgbà tí ń bá ń sọ̀rọ̀, kó tó sọ ló ti mọ̀ pé rọ́ lòun fẹ́ pa, àyọ́palẹ̀ mẹ́ẹ̀ ni, kì í ṣe ń kó ṣèṣì purọ́, ọ̀palẹ̀ mọ́ láti mọ̀ọ́mọ̀ purọ́ fún yín nítorí kẹ́ ẹ má bàa mọ̀ èyí tó gbé sínú. Wa idha wa'ada wa huwa yuhaddithu nafsahu an yukhlif. Ṣẹ́rí ń jọ́ tí ń ṣàdéhùn fún yín pé òun ó dé lágo 7, òun ló ti mọ̀ pé òun ò ní dé lágo 7. Mo nífẹ̀ẹ́ rẹ terí tọrùn, ó ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ rẹ. Yìí fi ọ níyàwó, ti mọ̀ pé òun kàn fẹ́ yọ tójú òun bẹ̀ ni, kìí ṣe pé nǹkan kan lọ́wọ́ á fà á, kò wá lérò pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, òun náà wàá mọ bó ṣe padà dà bẹ́ẹ̀. Eléyìí ń kọ́ àṣìṣe leléyìí. Wọn là nàbí ni wà idha tumina wa huwa yuhaddithu nafsahu an yakhun. Gbogbo ọjọ́ tí ẹ bá gbà mọ́ náà fún, kẹ́ ẹ tó gbé e fún ló ti mọ̀ pé wọ́n padà jàǹbá yín, pé owó tẹ́ fẹ́ yáwọn yìí òun ò ní san, ó ti mọ̀ kó tó yá. Àwọn tẹ́lẹ̀ yìí wọn bá ń pàdé sí lára àgbà mùnáfìkì nu, mùnáfìkì ayé ni, mùnáfìkì ayé ni. Tó bá jọ́lọ̀ ní ń bá dẹ́rú eléyìí wò á ní mùnáfìkì ẹ̀sìn ni. Ọlọ́run sọ wa kúrò níbi nifaq. Kí kálukú gbéra ẹ̀ yẹ̀wò, sí èsè mùnáfìkì ni ọ́, sí èsè mùnáfìkì lèmi náà sọ́lọ́run àti sáwọn ẹ̀dọ́ Ọlọ́run ẹgbẹ́ wa. Ọlọ́run mọ́ṣá fọ iṣẹ́ wa mọ́ àti gbàgbọ́ wa mọ́ kúrò níbi nifaq.
Jẹ́ abá ọ dáadáa. Jímọ̀ tá à ń kílé ni má fi ṣe òpin jímọ̀ tá a kí láyé. Ọlá títóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Ẹ jẹ́ kí aṣa sàlátù tó pọ̀ fún Anabi sallallahu alayhi wa sallam, káwéwé jímọ̀, ká tètè lọ jímọ̀ àwa tá a bá ti kí. Ọlọ́run ó jẹ́ àrọ́pọ̀ rẹ̀ ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.